Bismillahir Rahman.
Rahim.
Má fò ní gbàgbé ọ̀la, kó lò ní ẹ kó dáa.
Kódà.
Má jàyé gbàgbé ọ̀run, kó sáyé ẹ kó dáa.
Kódà.
Bó ṣe lè wù kó ní odùn tó, ọlá ò padà lábọ̀. Má jàyé gbàgbé ọ̀run, kó sáyé ẹ kó dáa.
Ṣùgbọ́n mọ́fò ní gbàgbé ọ̀la,
kó lò ní ẹ kó dáa.
Mọ́jàyé gbàgbé ọ̀run,
kó sáyé ẹ kó dáa.
Bó tilẹ̀ wù kó ní odùn tó, ọlá ò padà lábọ̀. Mọ́jàyé gbàgbé ọ̀run, kó sáyé ẹ̀ kó dáa.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu ayata sheikh.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá mi share rẹ̀ 25 25 times. Ọba mi ò sí oore yín ní ètí alẹ́ tí a tún ṣẹ́kù.
Àmín.
Kí ni tá a bá dé lórí wáàsí tèní? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí topic, má torí ayé bẹ̀sìn jẹ́, má sì torí ẹ̀sìn kó wá bàyé jẹ́.
Allah.
Méjèèjì ló gbọ́dọ̀ balance. Ayé pàtàkì níwájú Ọlọ́run o. Má tẹ́tí gbà àwọn tí wọ́n sọ pé ayé ò jẹ́ nǹkan kan wájú Ọlọ́run. Ah! Ayé tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, ó pàtàkì wájú Ọlọ́run o. Gbogbo ntọ́lọ́run dá pátá, innama amruna li shay'in idha aradnahu an naqula lahu kun fayakun. Tó bá fẹ́ dà nǹkan bí and it will be, máa jẹ́ bẹ́ẹ̀, mo sì ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ayé nìkan lọ́lọ́run fi odidi ọjọ́ 6 dá. Hadith wa jẹ́ ká mọ̀ pé ọjọ́ kan lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá pè nǹkan lọ́jọ́ kan, 1,000 years ayé ń bíbá yìí ni.
Allah.
Ètò mi pé 6,000 years lọ́lọ́run fi dáyé. Ayé pàtàkì níwájú Ọlọ́run, ẹ̀sìn pàtàkì níwájú Ọlọ́run. Lọ́lọ́run fi sọ fún wa yìí pé wala tufsidu fil ardi ba'da islahiha. Ẹ má bàyé jẹ́ lẹ́yìn ìgbà tóun Ọlọ́run ti tún ayé ṣe. Ẹ má jẹ́ ayé ọ̀tọ̀wọ́ yín bàjẹ́ o.
Allah.
Gbogbo bàṣẹ̀jẹ́ ayé, ẹrù jọ wájú Ọlọ́run. Gbogbo abẹ̀sìnjẹ́ ayé, ẹrù jọ wájú Ọlọ́run. Gbogbo abayé tọ́lọ́run dájẹ́, ẹrù jọ níwájú Ọlọ́run. Ọlọ́run sọ fún wa nínú Alukur'an, méjèèjì ló pàtàkì. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wabtagi fima ataka Allahu daral akhirah.
وابتغي فيما آتاك الله دار الآخرة ولا تنسى نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك.
Allah.
ولا تبغ الفساد في الأرض.
Inna Allaha la yuhibbul
mufsidin.
Ọlọ́ni ẹ gbọ́ Suratul Qasas.
Wabtagi fima ataka Allahu daral akhirah.
Èyíkéyìí ntọ́lọ́run bá ṣe fún ẹ tó bá achieve láyé, ló kó fi wá ọ̀run ni o. Torí n tá lò láyé kéré o, ọ̀run lá lò kánrin kéṣe.
Wabtagi Fima ataka Allahu daral akhirah.
Ọ̀run ni kó fi success ayé kó o fi wá. Wàlá tansa
Wala tansa nasibaka mina dunya.
Má torí pé o fẹ́ lo ọ̀run, má torí pé o fẹ́ wá ọ̀run, má torí pé o fẹ́ wá kìyàmọ̀ kó wá bàyé jẹ́ kó tó lọ. Wala tansa nasibaka mina dunya. Never you forget that you have certain duty to perform in this life before you exit.
Ahsin kama ahsana Allahu ilayk.
Má gbàgbé. Ṣe rere fáwọn ènìyàn gẹ́gẹ́ bọ́lá ń ṣe ṣe rere nínú ayé rẹ.
Wala tabghil fasada fil ardi.
Má bàyé jẹ́, má bàyé jẹ́ kó o tó kúrò níbẹ̀.
Inna Allaha la yuhibbul mufsidin.
Ọlọ́run ò fẹ́ràn àwọn tó ń bàyé jẹ́. Ọlọ́run ò fẹ́ràn àwọn tí wọ́n ń bẹ̀sìn jẹ́.
Allah.
Méjèèjì, má jẹ́ ó bàjẹ́ lọ́wọ́ rẹ̀.
Oh.
Má fẹ̀sìn bojú kó o fi báyé jẹ́ o. Má torí pé òun wáyé, òun wá owó, kó o wá ba gbogbo ayé jẹ́ tán pátápátá. Ló jẹ́ kí n sọ wípé má fò ní gbàgbé ọ̀la, kó lè ní ẹ kó dáa.
Kódà.
Má jàyé.
Gbàgbé ọ̀run, kó ṣayé ẹ kó dáa.
Kódà.
Bó ṣe lè wù kó ní odùn tó, ọlá ò padà lábọ̀.
Lábọ̀.
Mọ́jàyé gbàgbé ọ̀run, kó ṣayé ẹ kó dáa.
Ṣùgbọ́n má fò ní gbàgbé ọ̀la, kó lò ní ẹ kó dà. Májàyé gbàgbé ọ̀run, kò sáyé ẹ kó dà. Bó ti lè wù kó ní odùn tó, ọlá ò padà Gbogbo bó ṣe léwu kó ní odùn tó, ọlá ò padà lábọ̀.
lábọ̀.
Májàyé gbàgbé ọ̀run, kò sáyé ẹ kó dà.
Àṣé ayé tá a bá wá, tó bá maintain a just life, ọgbáyé ọba tẹnìkan jẹ́, ọbẹ̀ nìkan nú jẹ́, àmọ́ wà lẹ́sìn. Bó ṣe dáa tó yẹn, ìgbésí ayé tó lálàáfíà ló lò, àmọ́ ìgbésí ayé ẹranko ni, empty ní lọ́jọ́ gbèǹde kìyàmọ́ tí ọba ti sọ lọ́hùn bẹ́ẹ̀. Àmọ́ wọ́n lọ́lọ́hun, bó ṣe wá lọ́lọ́hun tó, ọ̀ ń ba yí àwọn èèyàn jẹ́ ni, ọ̀ ń fẹ̀sìn ba yí àwọn èèyàn jẹ́, ọ̀ ń fẹ̀sìn ba yé jẹ́, ọ̀ fẹ̀sìn bójú, ò ń sorun wájú pọ̀ mọ́ tìpàkọ́. Empty ni wàá bá láyé kó o tó lọ. Tó o bá déjọ́ kìyàmù, tó ní nǹkan kan tó o bá níwájú Ọlọ́run.
Allah.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ọ wá dáa kó o tiẹ̀ má lọ́lọ́run, kọ̀ọ̀kan wùwà rere láyé, ó tiẹ̀ gbádùn ayé bó tiẹ̀ ní lọ́run.
Allah.
Ọmọ ìyá mi, ṣé ká sòdodo ọ̀rọ̀ fúnra wa? Mọ ahasana dínà wà dúníyà ìdájí tá máa.
La barakallahu fi dunya bila dini. La barakallahu fi dunya bila dini.
Ma ahasana dínà.
Ma sana dina.
How beautiful it is.
Wa dunya idha jitama.
How awesome is this? Báwo ni ìbá ṣe dùn tó kó o lọ́run, kó o tún láyé, kó o achieve láyé, kó o tún wá dọ́run, kọ́lọ̀ tó ní ìṣó láyé.
La barakallahu fi dunya bila dini. La barakallahu fi dunya bila dini.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sálùbáríkà lára ẹ̀sìn, lára ayé téèyàn ní tí ò lẹ́sìn níbẹ̀.
Allah.
Ẹ̀sìn dá láyé, má fẹ̀sìn báyé jẹ́ o. Ayé dáa, má torí pọ̀ ń wáyé kó wá bẹ̀sìn jẹ́.
Allah.
Ẹ jẹ́ ká mọ kinní kan dájú. Tó o bá fẹ́ enjoy ayé, mo kíyèsí nǹkan mẹ́ta kan lára ẹ̀sìn ní gbogbo àgbáyé. Eléyìí tí mo ń wí yìí, àwọn èèyàn argue ẹ̀ pẹ̀lú mi, but it's a matter of time. Nádọ̀rù kan tó jìnnà ní nǹkan tí mo wòye.
Allah.
Anábì ti jẹ́ ká mọ̀ pé bójúyà ìsìlámù gariban, Islam bẹ̀rẹ̀ as a strange religion. Anábì ní káyé ó tó parẹ́, Islam ó padà di strange religion.
Allah.
Nítorí ìwà tó kọ́ wa àwọn ẹlẹ́sìn tí wọ́n ní tírà, mùsùlùmí, kírísítẹ́nì, àwọn Judaism, nítorí àwọn ìwà tó kọ́ wa apá kan àwọn olórí ẹlẹ́sìn, majority Africa wọ́n revert lọ sí traditional religion wọn. Ṣé bọ́n ṣe ń polówó traditional religion sì náà ń polówó ẹ̀ tẹ́lẹ̀ ni?
Allah.
Àìmọye ẹni tá ìjọ ń kírun tó jẹ́ pé traditionalist ni, àìmọye pastor tó jẹ́ pé traditionalist ni. Wọ́n ń padà sínú ẹ̀sìn wọn torí wọ́n rí Ọlọ́run yẹn. Amẹ́yìn tẹ́ ẹ jẹ́ representative Ọlọ́run, ẹ ti fàyè sùn wọn.
Allah.
Number two, òyìnbó, gbogbo western world, wọ́n ń graduate lórí pé kò àní òsì tí ń jọ́ lọ́hùn, akànwáyé àwa gbáyé, ọjẹ́ gbádùn ayé ẹ̀, kò sí nǹkan kan míì lẹ́yìn enjoyment tó o bá ti lò ń bì, wàá gbáyé, wàá dẹ̀ kú, and that's the end, kò sí kìyàmọ̀.
Allah.
Òyìnbó ń graduate sí lójoojúmọ́ pẹ̀lú pé technology improve. Wọ́n ń dí gbogbo ibi tí wọn ò rò pé nìyẹn lè dé. Wọ́n rò pé Ọlọ́run tó ṣe é fojú rí ni, òyìnbó ń graduate rẹ̀. Àwọn ìran kẹta, àwọn làwọn Lárúbáwá. Àwọn graduate lórí pé Ọlọ́run ń bẹ lóòótọ́, àmọ́ o n ti ń jẹ́ yòdò yẹn dín ayé, technology ayé, wọ́n ti fẹ́ mú nígbàkejì Ọlọ́run.
Allah.
Wọ́n tẹpá mọ́ṣẹ́, àmọ́ ọ̀làjú ayé, ọlọ́mọdé ò bẹ́ẹ̀ sìn jẹ́ mọ́ àwọn Lárúbáwá lọ́wọ́.
Ma sanadina wa dunya idha jitama.
Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Ogun ṣẹlẹ̀ nílẹ̀ Israel. Israel ń pariwo Ọlọ́run, Ọlọ́run bọn, Ọlọ́run bọ́ǹbù, Ọlọ́run grenade ni wọ́n ń pariwo. Àwọn ọmọ Nàìjíríà Ogun abẹ́lé ń ṣẹlẹ̀ sáwọn, àwọn ń pariwo Ọlọ́run Ísírẹ́lì.
Allah.
Ísírẹ́lì sì ń pariwo ntọ́kàn. Wọ́n ti bẹ Ọlọ́run wọn ní kọ̀rọ̀. Ariwo ntọ́kàn lásìkò ariwo bàn, ariwo bọ́ǹbù èyí tọ́kàn nù.
Allah.
Ọmọ Nàìjíríà sì ń pariwo Ọlọ́run Ísírẹ́lì. Ilẹ̀ Saudi Arabia, lẹ́yìn pé wọ́n kírun, wọ́n gbààwẹ̀, wọ́n ṣe òpó ẹ̀sìn Islam márààrún, àwọn náà ń pariwo technology tán-tán-tán. Wọ́n ń wọ́nà báwọn di ṣe jẹ́ the best ní gbogbo ayé. Mùsùlùmí Nàìjíríà, àwọn ń dúró lórí pé lẹ́yìn kásìn lọ́hùn, Ọlọ́run náà ló tún kàn.
Allah.
Lẹ́yìn kásìn lọ́hùn, kódà bá a ṣiṣẹ́, á jẹun, kódà bá a rìn, á dé gbogbo bí a bá kádàrá apá dé. Sẹ́ẹ̀rí pé kò jọra wọn mọ azana dínà.
Wa dunya idha jitama.
Kí ló gbé ọtí?
La baraka lahu fi dunya bila dini. La baraka lahu fi dunya bila dini.
Tí ò bá rí bẹ́ẹ̀, kí ló gbé ọtí wọlé Saudi Arabia? Ariwo Saudi Arabia láwọn ti fààyè gba ọtí, ó ti gba ayé kan. Àwọn èèyàn tiẹ̀ wádìí pé kí ló fà á, ibo ló ti ṣẹlẹ̀. Saudi Arabia ò torí tọlọ́ǹtà nẹ́bí aláwọ̀ ọtí ní state capital wọn. Ọwọ́ joint ẹyọ kan sí ni, is for economic reason, plan for economic survival,
Allah.
plan for economic diversification.
Allah.
Ní Saudi Arabia ni kọ́lọ̀ mọ̀jẹ̀ kan fògbé orí wọn fàkùkọ bí wọ́n ṣe ń bá bọ̀ yìí. Kí ni wọ́n bá débi ọtí? Ṣé wọn àmútí rí ńlẹ̀ Lárúbáwá tẹ́lẹ̀ ni? Kódà nígbà ayé ànábì, àwọn tí mutí ń bẹ̀. Àmẹ́ni tó bá jẹ́ mùsùlùmí tó bá mu ọtí, ó ní òfin tí wọ́n gbọ́dọ̀ lò fún, yóò jẹ̀bi lálà ni. Nílẹ̀ Lárúbáwá dò ní àárọ̀ yìí, òfin yẹn sì wà bẹ́ẹ̀. Wọ́n mu ọtí kódà nígbà ànábì ò sí láyé mọ́, wọ́n mu ọtí títí tó fi wá di 1957 nítòsí níbi 50 something years ago, bíi no, bíi 60 something years ago tí n bá ṣe mistake, 1957. Ìyẹn ni ọmọ ọba tí ń bẹ lórí ìtẹ́ Saudi ńgbà náà ló bá àná ọtí pé láyé ẹnìkan gbọ́dọ̀ mutí ńlẹ̀ Lárúbáwá yìí mọ́. Kí ló fà tó fi bá àná ẹ̀? Ọ̀kan nínú àwọn ọmọ ọba Saudi ló mutí yó, yóò wá yìnbọn máa yàn, ìbọn tó lè dá ogun àgbáyé lẹ̀ lọ́lọ́yìn. Ọ̀kan nínú ọmọ ọba British tó wá sí Saudi Arabia lọ́lọ́ yìnbọn lù níbi tí wọ́n ti jọ ń ṣeré. Kíní yẹn fẹ́ dá ogun lẹ̀ láti lè káàmù British pé àṣìṣe justice, wọ́n dájọ́ ọkú fẹ́ni tó pààyàn, wọ́n wá bànú ọtí láti gbà yẹn 1957 pé a gbọ́dọ̀ gbúrò ọtí mọ́ nílẹ̀ Saudi Arabia yìí. Wọ́n wà lórí bẹ́ẹ̀. Ó fi wá di pé ọmọ ọba tí ń bẹ́ńbẹ́ nísìn, ọmọọba Salman, òun ní ń pariwo Vision 2030. Òun ló wá sọ wípé pẹ̀lú Vision 2030 yìí kò lè complete, torí àwọn tí wọ́n bá jẹ́ expatriate, àwọn tí wọ́n jẹ́ diplomat, tí wọ́n jẹ́ òyìnbó tí wọ́n bá wọn ṣe àwọn iṣẹ́ technology, àwọn kan bẹ nínú wọn tí wọn ò bá mu tí wọn ò lè jẹ, wọn ò lè mu. Tó bá dé Scotland, ó mọ̀ wípé wọn ò lóúnjẹ méjì tó jọ tí lọ àtàwọn ìlú òyìnbó mi.
Allah.
Ọtí bí gbèyàn mú mi lọ tí lọ́dọ̀ tiwọn. Àwọn wọ̀nyí làwọn fẹ́ lò. Kí láà ṣe? Nǹkan tó kù tá a ṣe ni pé wọ́n ti ń kó ọtí wọ̀lú tipẹ́ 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 làwọn òyìnbó yẹn ti máa ń kọ́ tí wọ̀lú. Àwọn ọmọ ìlú wá rí i pé ọtí yẹn tà fóyìnbó, wọ́n ń lọ kó wọlé ní black market. Black market yẹn wá ń fàyè gba àwọn ọmọ ìlú gangan láti máa mutí. Níjọba wọn fi wá sọ pé ọ̀dà ṣé Riyadh làwọn diplomats pọ̀ sí, ẹni tí ó bá mutí anywhere tó bá wà ní Saudi Arabia, máa bọ̀ wá sí Riyadh tó jẹ́ state capital. Àwọn ti fi joint ọtí kan sílẹ̀. Ìjọba ọmọ wá wọn tí wọ́n mọ nípa ọtí yẹn nílùú yín, á gbà wọn, wọn mọ bá yín pa ọtí, á dẹ̀ mọ regulate iye ọtí tó gbọ́dọ̀ mu, á sì gbọ́dọ̀ rọ́mọ ìlú wa kó débẹ̀. Ìwọ tó sì jóyìnbó tó wá, iye ọtí tó gbọ́dọ̀ mu, ò gbọ́dọ̀ mu tí débi pé kó pa ẹ́. Nǹkan tí wọ́n gbà lérò ni nítorí Vision 2030. Àmọ́ tí wọ́n gbà lérò yẹn, Ọlọ́run mẹ́jọ graduate lọ ń tọ́mọ lẹ ọmọ Saudi gangan ó fi dọ́lọ́tì padà. Àdánwò tọ́lọ́run ti kó kúrò nílùú wọn kó tún má padà síbẹ̀. Ẹ wá wò Saudi Arabia tí mùsùlùmí ń tẹ̀lé, ẹ wo ohun tí wọ́n gbà lérò nípa Vision 2030. Ẹ wá wo nǹkan tí àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí Nàìjíríà, ẹ wo ibi tí wọ́n bá tí wọ́n lọ. Ẹ wo tí Israel, ẹ wo tí wọ́n gbà lérò. Àwọn tí wọ́n jẹ́ Christian, ẹ wo núròrí tí ń bẹ lórí wọn.
Ẹ rí i pé kò jọra wọn. Saudi plan fún Vision 2030. Wọ́n wá ní àwọn project ńláńlá tó ń pè ní giga project. Ọ̀kan nínú project wọn lélẹ́yìí tó ń pè ní Neom. Neom yìí ni wọ́n change sí òyìnbó tí wọ́n ń pè ní Nihom. Wọ́n fẹ́ dá ìlú kan tẹ̀ sí Tabuk ní Saudi Arabia.
Allah.
Tabuk yẹn ó jìnnà, ó fẹ́ tó ìrìn wákàtí 7 sí Maka. Tabuk ni wọ́n fẹ́ dá a sí. Ibẹ̀ yẹn ò dẹ̀ jìnnà síbi tí wọ́n ti ń wa epo. Wọ́n wá fẹ́ dá ìlú kan síbẹ̀. Níjọ́ tí aláyé ti ń bẹ láyé, kò sí country kan tó ṣe a single project tí wọ́n devote $500 billion sí rí. Saudi lákọ́kọ́. Saudi wòye pé owó ń bẹ, ọlá ń bẹ. Tá a bá tètè máa fi owó yìí achieve nǹkan, tówó yìí bá pọ̀ jù, bí Gowon ṣe sọ nípa Nàìjíríà níjọ́sí pé kì í ṣe owó ní problem Nàìjíríà, báwọn ó ṣe ná ní problem Nàìjíríà. Saudi Arabia táyìn táwa gbàgbọ́ páwọn lẹ́sìn, wọ́n fi ọpọlọ kún tiwọn pé tówó yìí bá pọ̀ ńlẹ̀, àwọn ọmọ ọba tí wọ́n ti ná owó nínà pé àwọn ò wá ṣiṣẹ́ láyé, ẹjẹ́ á tètè máa náwó ìsórí project tára ọmọdé ọmọ wa ọmọ wa bá ńlọ́fà nìyọ́m. Wọ́n wàá dá ìlú yẹn tẹ̀ sílẹ̀. Ìlú yẹn ó jẹ́ line city, orí line, orí digital ní gbogbo ìlú yẹn wà. Kò ní sírù ìlú yẹn ní gbogbo ayé, kò sí ìlú tí ó dáa tó. Saudi rí i pé Dubai ti challenge àwọn state kan nínú UAE, wọ́n ti popular ju àwọn lọ lórí ọ̀rọ̀ tourism yàtọ̀ fọ́rọ̀ ẹ̀sìn. Wọ́n wá fẹ́ gbẹ̀san. Wọ́n rí i pé Qatar ń proud, wọ́n fẹ́ fira wọn sípò pé àwa lọ̀gá yín padà. Ẹ wá wo ní táwọn lọ plan. Kí wàá ní Nigerian plan? Neom, wọ́n parí ẹ̀ ní 2030. Wọ́n ní gbogbo ayé ní ọba wọn sí. Ẹni tó bá wá rí ìlú tó dáa tó Neom, kó wá challenge, kó jáde, kó wá wí. $500 billion ni làwọn sì ná sí, ó sì ti wọ 70% báyìí. Wọ́n tún fẹ́ kọ́lu kan sórí òkun. 2030 yìí náà ni wọ́n sì o. Saudi Arabia, ìlú tí wọ́n kọ́ sí orí òkun, ìlú yẹn ó tóbi, yóò ju, yóò ní size Belgium. Bí Belgium ṣe tóbi tó yẹn, bẹ́ẹ̀ ni ìlú táwọn kọ́ sórí òkun pupa. Orí òkun nílùú yẹn wà. Ọjà ó wà ń bẹ̀, school ó wà ń bẹ̀, ojú ọ̀nà títí ọlọ́dà ó wà ń bẹ̀. Gbogbo àwọn tí ń bẹ ń bẹ̀ ò ní mọ̀ pé orí òkun làwọn wà. Yóò dẹ̀ wà bẹ́ẹ̀, odidi ìlú size Belgium tó fẹ́ẹ̀ tóbi tó state mẹ́fà ní Nàìjíríà ń làwọn ọ́fíìsì ìlú yẹn. Wọ́n ti ń bá yẹn náà lọ ní Red Sea nísìn ní Jeddah. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ní project míì tí wọ́n pè ní Jeddah Entertainment Home. Gbogbo nǹkan yòdò yín dín ayé, olórin kọrin ni, field bọ́ọ̀lù ni tó dáa jù lágbàáyé, Jeddah ni wọ́n fẹ́ gbé sí. Wọ́n plan gbogbo eléyìí fún Vision 2030. Mùsùlùmí tó yẹ kó jọ wọ́n nínú ìrònú yàtọ̀ fọ́rọ̀ tí o. Kí ni ìrònú mùsùlùmí Nàìjíríà? Ìrònú mùsùlùmí Nàìjíríà ni pé lẹ́yìn ká kírun tán, ká ṣe tàájúdù, àlìkíyàmọ̀ là ń lọ. Àlìkíyàmọ̀ nìkan ńlá ló yẹ kí mùsùlùmí ọmọ lé. Bí kú bá dé, ó ti dé náà nu, ká sì kú ká máa lọ. Àwọn tá a gbẹ̀sìn lọ́dọ̀ wọn ò ronú bẹ́ẹ̀. Àwọn ń ronú pé tá a bá wà àlìjẹ́nà, kákọ́ wà àlìjẹ́nà táyé.
Allah.
Kí ni ó já wà àlìjẹ́nà táyé? Kí nǹkan rọrùn fún wa.
Oh.
Kéèyàn wọ̀lú wa, ká sọ fún pé ò tí ì dá àlìjẹ́nà o, kó wá wò pé ẹ̀sìn tán lálìjẹ́nà kan bẹ̀, ká ní bẹ́ẹ̀ ni, kó wá ní áá, òdodo lọ̀rọ̀ yín. N táwọn fẹ́ achieve nù. Ẹ wo n táwa ń fẹ̀sìn tá a fi ń achieve lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n tún ń kọ́ kan lọ́wọ́, wọ́n ń pè ní Cube City. Ilẹ̀ Lárúbáwá nìyẹn náà wà. Wọ́n fẹ́ kó jẹ́ pé téèyàn bá wò látòkè sánmọ̀, kó dàbí ìgbà tó jẹ́ pé ṣúgà oníkóró, cube sugar ni wọ́n jù sílẹ̀. Wọ́n ní yóò fẹ̀ ní dé, yóò ga ní dé àwọn hòtẹ́ẹ̀lì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, yóò ga bí ìgbà tí ó ga ní 400 mile. Bẹ́ẹ̀ náà ni ó sì tún fẹ̀. Ọ̀kan tó nìyẹn, Aramco project. Bá a ṣe ní NNPC làwọn ní Aramco tí ń produce epo. Aramco náà wá ní project tiwọn lọ́tọ̀ tí ò papọ̀ mọ́ gbogbo eléyìí táwí lórí development ìlú wọn.
Allah.
Ẹ wo Nàìjíríà tó jẹ́ pé bẹ́ẹ̀ ni mùsùlùmí pọ̀ sí jù ní West Africa. Ẹ wo Saudi Arabia, ẹ lọ wo Israel, ẹ wo development tí ń bẹ ńbẹ̀ nítorí ìrònú wọn tí ọjọ́ ti wá. Ẹ wá wo Nàìjíríà tó jẹ́ pé bẹ́ẹ̀ ni Christian pọ̀ sí jù ní West Africa. Ó ṣe wá jọra wọn? Àwọn ń lọ sókè lójoojúmọ́, àwa ń padà sẹ́yìn lójoojúmọ́. Mọ azana dìínà.
ودنيا إذا اجتمع لا بارك الله في دنيا بلا دين.
La barakallahu fi dunya bila dini.
Mistake tó wà lọ́wọ́ Saudi, wọ́n ti fògbé orí wọn fákùkọ. Saudi fẹ́ level up pẹ̀lú gbogbo ayé tó kù. Wọ́n fẹ́ kẹ́ rí ìlú àwọn ní ìlú bẹ̀rù, ìlú tó lè wọ̀ tó lè jáde ni. Wọ́n ti gbàgbé pé ìlú wọn tó wà unique yẹn gangan òun làpọ́nlé tí ń bẹ lára wọn. Ìyẹn ò dí wọn lọ láti máa achieve gbogbo nǹkan fẹ́ achieve yìí ní gbogbo ayé. Ó dàbí ẹni pé country méjì ní lo mọ́tò ráìtì. Kò sí ní tẹ́ lè wí fún London tí ó fi dọ̀la ọ̀sẹ̀. Wọ́n fẹ́ kó dá wà kó unique páwọn làwọn ń lo irú mọ́tò yìí. Tẹ́ ẹ bá rí anywhere in the world, ẹ mọ̀ pé mọ́tò àwọn ni. Mi rántí country kejì, àmọ́ abẹ́ UK náà ló wà. Báwọn ṣe ń ṣe tiwọn nu. Ní tó bá jẹ́ proud tí wọ́n ń wò mẹ́ ẹ lára, má fẹnu bàjẹ́ ẹ, má fẹnu yẹ̀yẹ́ ẹ. Bá a ṣe ń fẹnu yẹ̀yẹ́ ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Irọ́ ni, irọ́ ni gbogbo ẹ̀. Àpé gbogbo ẹ̀ nírọ́, àbùkù wá dé. Kò sẹ́ni tí ó lè kàn fà ní lábùkù mọ́. Nígbà wa gan tọkànnù wa ti ń lọ mú ẹni tí ń ti ájì bọ̀ lẹ́nu ọ̀nà aeroplane tó sì arrest ẹ̀ from hajj to prison. Kí ló kù tẹ́lẹ̀sìn mi ò lè ṣe? Wọ́n máa lọ arrest ìmáàmù níbi títí ń kírun mọ́sálásí ń sìn ni.
Allah.
Ẹ kàn máa sọ pé bí wọ́n ń ṣerú ẹ̀ ní Saudi Arabia, ìmánì wọ́n gbé Saudi Arabia, ìmánì tiwa ò gbé. Bàbá tí ń kó fáìlì ẹjọ́ kiri lójoojúmọ́, kí ló dé tó fẹ́ fẹjọ́ parẹ́? Ẹ ti ń bá àwọn èèyàn fà ọjọ́ ti pẹ́, takí ó gba góòlù yìí yàtọ̀. Kí ló dé tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayín di kàkó oníkùnmẹ̀kùn sí gbogbo àfáàlẹ̀ Yorùbá lọ́rùn, tí gbogbo wọn máa bẹ̀rù pé kìnnìkan kìnnìkan? Lọ́dọ̀ tèmi kọ́, lórí òdodo ni mo wà. Live and let live, let breathe, don't suffocate us. Ntí mo dúró lé lórí nìyẹn. Mùsùlùmí ò ní bá Kírísítẹ́nì jà, Kírísítẹ́nì ò ní bá ẹlẹ́bọ jà. Let there be peaceful coexistence. Ẹ jẹ́ ká jọ máa bẹ mọ azana dínà.
Wa dunya idha jitama. La barakallahu fi dunya bila dini. La barakallahu fi dunya bila dini.
Saudi Arabia, wọ́n ní nazar tó wà behind, àríwòye tó jìnnà, pé báwọn ṣe ń bá lọ yìí, àwọn orílẹ̀-èdè tí wọ́n ń bá wọn fà pé àjọ ní Kaaba ni àgbà Kaaba ńjọ kan, ńgbà bá ní àwọn tí ó mówó wá fún wa tó ju Mọ́kà àti Mẹ̀dínà lọ, wọn ní wo bẹ̀ mọ́.
Allah.
Ẹ jẹ́ á struggle kájẹ́ kán mọ̀ pé Mẹ́kà àti Mẹ̀dínà nípìnlẹ̀ oríire wa, bẹ̀tà àwọn oríire míì náà ń bẹ tá a lè ṣe, tá a máa rí owó ń bẹ̀ ju Mẹ́kà àti Mẹ̀dínà lọ. Ǹjẹ́ wọ́n ronú bẹ́ẹ̀? Nítorí ọba lọ́wọ́ bàbá ẹ̀, ó tún ṣe débi pé ó ronú pé yẹ kó fi nǹkan míì kún.
Allah.
Nànú bí láyé zuna lábìmọ́lé wà mọ́nzíbí kúlùmọ́ kúlùmọ́ rọmọdúnlànà hasibuna lọ́wọ́ nàbí. Gíga táwọn gíga tiwa, nánú bí láyé zuna. Ọlọ́run ló gbé wa ga, Ọlọ́run ló ṣe wá ní pàtàkì. Lábìmọ́lé wà mọ́nzíbí. Kì í ṣe owó fámìlì kan ló gbé wa ga, kì í ṣe pé nítorí pé mi ń jẹ́ akéwùgbẹ́rú ló jẹ́ ń ga. Mo bá orúkọ yẹn ń lé, mo tún ṣe ni. Ìwọ torúkọ bàbá tiẹ̀ ṣe, ọ̀ ń bàjẹ́ lójoojúmọ́ ni. Bó làwọn ọmọ tiẹ̀ náà ó sì torúkọ tiẹ̀ ṣe.
Allah.
Gbogbo ẹni tó bá ronú ká ṣubú, Ọlọ́run ni ó gbà wá lọ́wọ́ wọn. Nítorí náà, tó bá wá rí bẹ́ẹ̀, báwọn ṣe ń ṣe ẹ̀sìn ńlẹ́gbọ́n yẹn, báwo wá ní Nàìjíríà ń ṣe tiẹ̀? Ìlú òyìnbó ń pọ́n àgbàlagbà lé, Nàìjíríà àpọ́n àgbàlẹ̀. Anabi ni wàláhi laysa minna man lam yarham sagirana wala yukrimu kabirana. Ẹni tí ò bá lè ṣàpọ́nlé àgbàlagbà, anabi ní kì í sara, kì í ṣe ara mùsùlùmí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn apá kan ẹlẹ́sìn mùsùlùmí, apá kan ẹlẹ́sìn Christianity, apá kan ẹlẹ́sìn traditionalist, wọ́n sọra wọn di ìwé táwa kà nígbà ayé modern school níbi 40 years ago tàbí 40 something years ago, tí wọ́n ń pè ní Bánkárere Asọ̀rọ̀sọ Bótò. Òun ni Saheed Òṣùpá fi kọrin tó fi sọ pé Bánkárere asọ̀rọ̀sọ bótò, tó ní tó ń bá ti sọ̀rọ̀ àsọtán, ọ̀rọ̀ náà lòun ò tún sọ tóun ò fi tọrọ̀ sí. Àsọ̀nsọ̀tán ọ̀rọ̀ ló padà yí lọ́wọ́.
Allah.
Ó wá ní kórímọ́sẹ̀ òun bíi ti Bánkárere. Bánkárere dára ẹ̀ lójú tó bá dọ̀rọ̀ ẹnu. According to that Yorùbá novel, kò sí ní tí ò lè fẹnu bàjẹ́, kò sí ní tó bá tẹnubọ̀ yọ fẹnu bà nǹkan náà jẹ́. Ọgbà péjọ tí wọn bá ti mú òun, ẹnu náà lòun ò fi túnra òun ṣe.
Allah.
Ó fi wá àdìjọ kan tó sọ pé àjẹ́ nìyá ọba, ọba ìyá ọba lórúkọ jẹ́. Wọ́n wá mú déwájú ọba pé kó wá gbàdájọ́. Lọ́ba bẹ̀rẹ̀ tán, Ìtàn bí wọ́n ṣe bí, bí ìyá ẹ̀ ṣe kú nígbà tó bá ń kékeré, bí ó ṣe gbọ́njú mọ́ bàbá ẹ̀ ló ti gbé àwọn èèyàn lọ, làwọn èèyàn ń ṣe ee asọ́kùnrin yìí jẹ́ ìyà tó báyìí. Kó ní làákà ìkún tó sọ pé kí ni ee tẹ̀ ń ṣe, kí la bí ọ, kí ló ń wí? Alọ́ ọba ọba ló kọjá, ọba yẹ ẹ̀ lórúkọ jẹ́. Ọwọ́ adé ń sìn ọ̀n sọ̀tàn bí wọ́n ṣe bí ọ, kí lọ́kàn wá pẹ̀lú bó bí wọ́n ṣe bí ọ? Bí wọ́n bá mú jẹ lómi, ò tún ṣe ní tó burú jẹ léyìí lọ. Báńkà rere asọ̀rọ̀sọ bótò lápá kan àwọn àfa sọ̀rọ̀ àwọn dà, lápá kan àwọn ẹlẹ́sìn Christianity sọ̀rọ̀ àwọn dà. Mọ azana dínà ẹ respect àgbà mọ́.
Wàdúnìyà ìdájí tàmá.
Mò ń bọ̀, ó mú mi rántí àwọn tá a lérò wípé kò yẹ ká bá ká respect àgbà lọ́wọ́ wọn nítorí pé ṣe tíátà ni wọ́n ń ṣe. Kúnlé Afod, mi ọmọ ẹ rí, àmọ́ lọ́n mẹ́.
Allah.
Àlùbáríkà rẹ ò ní mọ̀pin ẹ̀.
Amina.
Kúnlé Afod ọ̀ràn tí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti ṣe tíátà rí, tí wọ́n ti jókòó kalẹ̀, tẹ́nìkan ọ̀ràn tí wọ́n mọ́ ń lọ gba owó lọ́dọ̀ àwọn èèyàn, ó ń fi tiẹ̀ kún, ó wá lọ ká wọn mọ́lé, yóò wá kó owó ńlọ́wọ́ báyìí, yóò wá dọ̀bálẹ̀ níwájú wọn. Bàbá àní àwa mọ rírì dáadáa tẹ́ ti ṣe kọjá ni, mo ní kí n wá kí yín ni pé a gbàgbé yín o, torí kí generation mi ọmọ gbàgbé àwa náà. Inú àwọn bàbá yẹn wà ń dùn pé ah, ọmọkànnú àwọn ọmọ ọmọ ní ń pa wàá lé báyìí, oní tíátà ń lè ń ṣèyún ẹni ó pe rẹ̀ tó ló ń gbẹ́sìn Ìsìlámù dání sí yìí, ìhà tákà orúmọ àwọn àfa, ó ń kásọ kúrò lọ́rùn àwọn àfa. Àwọn alùsùn náà, ẹ jẹ́ jẹ́ àmọ́ jàjà wẹ́rẹ́wẹ́rẹ́ tá a máa ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ káwọn ṣàìtàn níyà yóò tó dé, kájọ máa sọ pé ẹ̀ ṣe dáa, táwọn náà máa sọ pé àṣẹ dáa, ká máa jàjà wẹ́rẹ́wẹ́rẹ́, kọ́ máa là ń bú bàbá ara ẹni lọ o, kọ́ máa ra ń tọwọ́ bọ ìjọmọlúàbí ẹni lọ. Bá a ṣe jọ ń bá a bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ á máa mánéjì ara wa lọ tá a fi jọ pàdé Ọlọ́run. Ẹ̀rí lè tán gbédè yìí, ká bú bàbá èèyàn, ká yẹ̀yẹ́ èèyàn, ká tọwọ́ bọ̀ jọmọlúàbí èèyàn, wàláhì ọ̀lẹ́yìn. Ọmọbìnrin kan bẹ tí mo rò pé ẹ̀wọ̀n ń rùn lórí ẹ̀, kàn dárúkọ everybody bó ṣe wù. Bàbá ọkọ rẹ̀ ló ti kọ́ àwa àfáà bá a ṣe máa múru wọn pé ìwọ náà ń so ń bẹ̀. Gbogbo fídíò rẹ̀ láti download, à ń bọ̀ wá lórí ẹ̀. Authority tó bá ní láti máa dárúkọ èèyàn gbàùgbàùgbàù lórí ní tó dá tí ò dá láì ní any evidence. Ó dijọ́ tá a bá tó bá débẹ̀ yẹn kálàáfíà ó tó jọba nílẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹlẹ́gbẹ́sìn dání, ẹ respect nǹkan mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹgbẹ́sìn dání, ẹ respect nǹkan mẹ́ta. Ẹ respect Ọlọ́run. Ntí wọn bá ti sọ pé tọlọ́run leléyìí, ẹ má fi wọ́lẹ̀. Ẹ fi ti Késàrì fún Késàrì, ẹ fi ti Ọlọ́run fún Ọlọ́run. Ẹ fi ti Késàrì fún Késàrì. Kérúbà ń Séráfù ni ẹsẹ̀ lẹ́ni ní tó bá ti jámí ẹ̀sìn wọn, don't tamper with it, respect it, filẹ̀ fún wọn. Mùsùlùmí ìjọ torí ó jẹ́ tí wọ́n bá ti sọ pé àmì ẹ̀sìn àwọn leléyìí, don't tamper with it, respect them. Ìyẹn láfijọ́ gbé ayé àlàáfíà. Ẹ̀sìn ká wa lára jura wa lọ. Religion is an opium of the people, according to Karl Marx. Okùn tí wọ́n fi dèèyàn ní jẹ́ ẹ̀sìn. Ó lè bẹ̀sìn mi jẹ́ kínú mi dùn sí ẹ. Ẹ̀yin náà wọ́n bẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, inú tiwọn náà ò ní dùn sí yín. Ẹ jẹ́ á mánéjì ara wa níwọ̀n ìgbà tá a bá ń bẹ láyé. Ẹ respect Ọlọ́run. Ọkọ̀ Titanic, ẹnìkan ló kọ́ ọkọ̀ Titanic, ó wá kọ́ tán, kò respect Ọlọ́run pẹ̀lú ẹ̀. Ọkọ̀ Titanic ní ìbájọ́ kò ojú omi tó kọ́kọ́ tóbi jù láyé. Gbogbo olówó ìlú òyìnbó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Wọ́n kó gold tí wọn ò lérò pé mọ́tò kan tó lè kóru gold yẹn mọ́, wọn kò sínú ẹ̀. Ẹni tó wá sí ọkọ̀ Titanic, wọ́n bi léèrè pé ǹjẹ́ o dẹ̀ lérò pé ọkọ̀ yá lè rìnrìn àjò tó fẹ́ gbèrìn? Ó ní even God cannot sink it.
Allah.
Ọlọ́run tó dá yàtọ̀ nǹkan ò lè sink Titanic yìí. Ní a bá gbé sórí omi, Titanic sink àti gbogbo ohun tí ń bẹ nínú ẹ̀, tẹ́nìkan ọmọ ibi tó wà mọ́tò ní àárọ̀ yìí.
Allah.
Wọ́n ń pè ń bẹ nísàlẹ̀ Pacific Ocean, àmì ń pè nísàlẹ̀ Indian Ocean ni. Kò pẹ́ kò jìnnà ní Asim, ọkùnrin kan tó náà jẹ́ ọmọ Britain, ní 2023, òun jẹ́ explorer tó ti lọ sínú òṣùpá, ó ti lọ sí space, ó padà, ó ti lọ sísàlẹ̀ òkun láìmọye ìgbà. Mr Titanic ní ẹ pé torí gbogbo ìgbà ni máa ń lọ yọjú wò lábẹ́ òkun bókun ṣe jìnnà tó yẹn. Ìrìn àjò tó wá rìn kẹ́yìn lọ́wọ́ á kó gbogbo tó ní àtàkọ́ bí ẹ̀ ní ẹjọ́ wà ń bí àtàwọn mẹ́rin míì, wọ́n kó wọn sínú capsule. Capsule yẹn, wọ́n ní oxygen tí ń bẹ ń bẹ, ó lè lo bóyá wákàtí 12 àbí 9, mi rántí.
Ó dágbére fún gbogbo èèyàn, lóun lọ, òun bọ̀. Capsule táwọn ń gbé lọ yìí kò lè sink. Kò respect Ọlọ́run mọ́. Ní 2023 táwọn ṣe lù tán mọ́ yìí, wọn àmọ́ rí òkú ẹ̀dọ̀la.
Allah.
Ntọ́ bá ti jọ mọ́tẹ̀sìn, ẹ fi ti Késàrì fún Késàrì, ẹ fi tọlọ́hun fọlọ́hun mọ́ áázánà di.
Wa dunya idha jitama la baraka lahu fi dunya bila dini la baraka lahu fi.
Ẹ respect àgbà, òun ní kejì. According to biblical quotation, Bíbélì jẹ́ ká mọ̀ wípé oògùn kan ṣoṣo tó fi lè pẹ́ láyé ni pé bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀, tó bá fẹ́ kọjọ́ tìrẹ náà pẹ́ lórí ilẹ̀.
Allah.
O respect àgbà, bó lẹ́mí tiẹ̀ ti fẹ́ gùn bẹ́ẹ̀ mi ẹ̀ gùn, ó yóò gùn sórí ìyá ni. Ìdààmú dọ́ọ̀lì mustazana zolima mọ̀dẹ́haban.
Wala jautu wa fi
Wala
قبي اكتسابه
Wàfàkìlìwò ìlà sọrí fi láyà lè fàyè sàtúndẹ̀ẹ́láwò máa lámúyẹ́kùn fi sàbí. Fakam kọdírọ̀ àìná zọ́ọ̀lì máa mútàmárìdá yàrá nàjímàtíyà fàwùkàdí lérè kábí. Fàámà kọ̀lílì wàhùwà fi gáfàlàtì anakati sùúrù fúlẹ̀ àdìsá ti bíbá bí.
فأصبح
فأصبح لا مال ولا جاه يرتجى ولا حسنات تلتكي في كتاب. Àfààní àkàmkọ́dìrọ̀ àìná, mélòó mélòó lálábòsí tá a ti rí, zọ́ọ̀lì mọ́ mútàmọ́ rídàn, tó tún lágídí lórí àbòsí tó ní yàrá anájímọ̀ tíyà tí ń wo pé gbogbo ìràwọ̀ tí ń bẹ lókè sánmọ̀, tóun bá fẹ́ tẹpa abẹ́ ẹsẹ̀ òun lọ́wọ́, òun ó tẹpa. Fàámà kọ̀lílù kò ní pẹ́ kò jìnnà wọ́n wà fi gáfà láti ọmọ tí ń rí àgbà fún yọ dẹni ayé ọgbàgbé ni, kò ní pẹ́ kò lè àná kàti sùúrù fúnra àdìsá ti bí báàbí. Àwọn àdánwò gbà yóò dé mọ́lẹ̀ sẹ́nu ọ̀nà rẹ̀. Asbáàlà máa lù wàlàjà ń yorùtájà, yóò padà dẹni owó tó rí kójọ kò ní rí mọ́, kò tún wá ní rí yìí. Bẹ́ẹ̀yàn ọ̀bá rówó ọyẹ orí yìí, kò ní sówó má, kò tún ní sí yìí. Wàlà hasanatun
Tẹ̀lítẹ́kì fi kìtàbí.
Kí ló tẹ̀lé? Wàjú sí yabil amúrin lẹ́dí kánà fàáyé. Yóò wá bẹ̀rẹ̀ sí jẹ ìyà ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ wá sọ bá aláìní lọ́wọ́ sáwùtọ́ Yóò wá bẹ̀rẹ̀ mọ̀tìkọ́lọ́ yà níwájú Ọlọ́run.
عذابه.
Nítorí náà, ẹ respect ẹ̀sìn, ẹ respect àgbà, ẹ wá respect ìtàn. Ntítàn ó kọ nípa tèmi tí ó kọ nípa tiẹ̀, àwa kọ́ láfọwọ́ ara wa kọ́ o. Àwọn tí wọn bá gbáyé lẹ́yìn wa ni wọ́n kọ̀ tán wa. Nítorí náà, níparí, ẹ jẹ́ kí ronú wa ó change. President Bola Ahmed Tinubu, bàbá wa dáadáa, ìgbà yìí ò sẹ́. Ara ní aráàlú. La ilaha illallah. Ìrẹsì di 60 something thousand naira, ó ti wọ 70, ẹ̀wà ti wọ 40, gàrí ò ṣeé jẹ. Gbogbo nǹkan wọ̀nyí ń kan aráàlú lára, ń ló jẹ́ kí crime rate ó rise. Ẹ rí i pé àwọn kidnapper ti tún gbà ta. Ọlọ́run kó là wá lọ́wọ́ wọn ni. Kò sí any security measure tá a lè kó síta kó dàbí kí ara ó dẹ̀ lù. Àwọn kan bẹ tí wọ́n ti rò pin pé báwọn bá kú náà làwọn ó kú. Ẹ wá ọ̀nà. Mo bí ẹnìkan tó jẹ́ economic expert, world level economic expert, pé gbogbo ònira yìí pọ̀ ní tí bàbá yìí ń ṣe. Ẹnì yẹn sọ fún mi pé sóhun ó sòdodo ọ̀rọ̀, òun ò lè torí pé òun náà ń jẹ́nu ìyá kó mọ́ sòdodo. Àwọn economic policy yìí ló lè recover economy Nàìjíríà. Gbogbo òlu tí wọ́n bá ti ń ṣe bí ọdún 2 ni wọ́n fi jẹ ìyàmú láàfin jẹ ilé ìtìbẹ́lẹ̀ ọdún 2. Ọlọ́mọdé o, ọlọ́mọdé ilé ìtì le ju o gángan ilé o, ọdún 2 bó o. Olódodo ọ̀rọ̀ ló ń bá yín sọ tẹ́ ẹ bá fẹ́ gbọ́. Ọlọ́run ò ní jẹ́ ó rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ó kọjá January yìí o tí solution ó fi dé. Eléyìí le jù, kò ní kọjá February. Àbẹ lọ́hùn kí subsidy ò tún padà, torí ẹni tó bá lẹ́kọ̀ọ́ mọ̀ yìí pé àdánwò gidi ni subsidy.
Àdánwò gidi ni àwọn kan ní wọ́n fi lù wá ní jìbìtì. Àmọ́ náà bó lágbà mo rán àwọn èèyàn kan tán bá mi ra nǹkan kan láti Kútọ́nù nítòsí ilẹ̀ ń bẹ̀ yẹn, Kútọ́nù tá a mú 1,000 CFA lọ́wọ́ tá a fi gba ₦400 lọ́wọ́, á di pé à ń ná 1.5 million láti fi gba 1,000 tiwọn. Kí ló dé? Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn kan ní wọ́n ti bàjọba jẹ́ kẹ́ ẹ tó dé. Wọ́n ti ta Nàìjíríà tán, ti pín owó ẹ̀. Àmọ́ ńgbà tẹ́ ẹ dé, Ọlọ́run ó dẹ̀ fún yín.
Àmín.
Ọgbọ́n, ìmọ̀ àtòyè tẹ́ lò tí ó fi ṣe control, Ọlọ́run ọmọ dẹ̀ fún yín.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ ní orúkọ rẹ̀ tí president kan ò nírú ẹ̀ rí.
Àmín.
Àmọ́ bó bá wá rí bẹ́ẹ̀, àwa tá a járàlú, kí ni way out tí bá ń le báyìí? The first law of nature is self survival. Bó o lórí tèmi ò ṣe ní burú, bórí àwọn èèyàn bá ń burú lọ gbọ́dọ̀ máa rò.
Allah.
Mo wo kíní economic analyst kan, mo wò ó lórí ìmọ̀ràn tí television station yẹn mọ́. Wọ́n pè nìyẹn ní Mr Solomon àbí nǹkan, Mr Olumide Emmanuel àbí nǹkan mi rántí. Ó analyse orí èèyàn, ó pè é, ó ní bí nǹkan bá ti rí báyìí, wàá kọ́ ti gbogbo nǹkan ẹ̀ padà ní basic life: ilé tá a gbé, oúnjẹ tá a jẹ, aṣọ tá a wọ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ó bẹ̀rẹ̀ sí reduce ẹ̀ ní. Ẹni ẹ̀mí ẹ̀ bá gùn kọjá fìtínà yìí ní oróyìn tí ń ṣẹlẹ̀ yìí o.
Allah.
Bọ́ ọ bá fìrònú parẹ́ tàbọ̀ lọ kidnap, tọwọ́ bá tẹ̀ ọ́, ọ̀ ń bá a lọ́nu. Aṣọ tó nílé, kìí ṣe dandan ní kó ọmọ ra aṣọ tuntun lásìkò yìí. Gbà pé ń tó lọ mú wá lásìkò yìí ní àjọ kọjá ẹ̀. Bọ́ ọ bá ní mọ́tò mẹ́rin, ta méjì ń bẹ̀ kọ́ ọ má bàa kú kú wàhálà. Tó o bá láwọn ọmọ tó pọ̀ tí wọ́n ń lọ ilé ẹ̀kọ́, máwọn kan káwọn lọ kọ́ṣẹ́ náà, kó o má bàa fi wàhálà para rẹ pẹ̀lú tí ń bẹ́lẹ̀ yìí. Oúnjẹ àjọkún ẹnu, ká jẹun kọ́ máa ṣẹlẹ̀, lọ stop ẹ̀ lásìkò yìí. Party, ọba dá party lẹ̀ lásìkò yìí, láàyè láàyè àwọn èèyàn ọbọ̀ jẹ oúnjẹ débi pé gbogbo sálángà alẹ́ yín ni wọ́n tọwọ́ bọ̀ tí wọ́n tún rò pé rẹ̀ sí kú mbẹ́ níbi tí wọ́n bọ̀ jẹ́ dé. Dandan kọ́ ni party lásìkò yìí. Hada zamanu zamanu sukut, àsìkò mọ́fẹ́nu sọ̀sọ́kùsọ lélẹ̀ wà mọ́ lázàmọ́tòlíbù yúd. Jòkó sílé rẹ̀, yé rìn kiri rédèrèdè. Ìwọ̀nba ń tọ́ ọba dẹ̀ rí, máa manage ẹ̀. Kì í sàsìkò extravagant period ńlásìkò yìí. Manage ara rẹ̀ ká fi kọjá lórí eléyìí. Ẹni ọba kọjá lásìkò yìí, ìbá àjọdún kan, ìbá àjọdún méjì ní ẹlẹ́kọ́nọ́mì wọ́n tó recover. Ẹni ọba kọjá ń bẹ̀ ni ó lè ròyìn ogun o. Bàbá ṣàdúà fún Tinubu, ẹni ọba kọjá ń bẹ̀ ni ó padà ṣàdúà o. Àmẹ́ni ọba ìparẹ́ sáàrin yìí, ìtàn òní kọ́ńtọ́ dáńpa ẹ̀. Àfi ká fi sùúrù gbé. Kì í ṣe pé kọ́ ọmọ wa rò pé ká dà lúrú lọ́kàn. Bí wọn bá ń ta epo ní ₦1,000, bó o lèmi ò sì lè rà á níwọ̀nba tí ò ní pọ̀ jù. Ìyẹn ló gbọ́dọ̀ jẹ́ ronú ẹ̀. Tó o bá níṣẹ́ kan lọ́wọ́ tẹ́lẹ̀, ó wàṣẹ bí ẹyọ kan àbí méjì kan, ó increase income ẹ, ó wàá cut down expenditure ẹ. Owó nínà ẹ wàá dínkù, wàá wọ́nà bó ṣe increase owó tí ń wọlé. Toró ń jẹ nìkan ní ọmọ gba majority owó lọ lásìkò yìí o. O gbọ́dọ̀ plan life rẹ̀. Ìnàlílà ìbàdàn fútọ̀nà taraku dúníyà wàhálà
Dúníyà wà fúlì fìtánà.
nadaru fiya falama alimu anna laysat li hayyin watan jaluwa
Lujata wa takadu sọ́lì àlìyámẹ́lì fi àsùfùnà. Sọ́lì àlìyámẹ́lì fi àsùfùnà.
Ẹ wá rí níparí, Tó o bá fẹ́ succeed láyé, má jẹ́ pé báwọn èèyàn ṣe ń ronú nìwọ ronú lásìkò crisis. Jẹ́ ronú tiẹ̀ ó yàtọ̀. Tán bá ń ronú violent, ìwọ máa ronú progress. Mo kà nínú kinní kan lórí internet, wọ́n ní sójà kan, barrack kan, wọ́n ní concrete slab kan níbẹ̀. Àwọn sójà bíi mẹ́fà ni ẹ̀mọ́ wà ń sọ àtòru àtọ̀sán. Àwọn sójà ikú ń bẹ̀. Sójà kan ló wá dé tó jẹ́ commander, ló wá béèrè pé kí lẹ̀ ń sọ níbi slab yìí gan? Wọ́n ní culture àwọn ni, ó ti di tradition àwọn bá bẹ́ẹ̀ ni, àwọn sì ń continue. Àwọn olélẹ́yìí ò ní continue. Ló bá lọ check record. Lẹ́yìn bí ọjọ́ keje, ó wá kan record kékeré kan tó ti já. Àṣé commander kan ńlọ ni wọ́n ṣe slab bẹ́ẹ̀ kó lè ṣe é gbà wọlé. Wọ́n wá ṣe tán, àwọn ẹranko wá láti inú igbó, wọ́n gorí sìmẹ́ǹtì tútù, kìíní yẹn bàjẹ́. Ó wá bi àwọn ẹnjìníà léèrè, wọ́n ní yóò gba ọ̀sẹ̀ 3 kó tó gbẹ tán. Lọ́wọ́ lẹ́yìn sójà ẹ̀ máa sọ àtòru àtọ̀sán. Ẹni ó wá give order yẹn, jọ́kẹta tó give order ni wọ́n transfer rẹ̀ lọ bòmí, òun ò sí bẹ̀ mọ́. Ẹlòmíì tó succeed ẹ̀ kò mọ̀ túmọ̀ tí wọ́n ń sọ, òun náà continue. Wọ́n wá waste 80 years lórí pé wọ́n ń sọ slab lásán. Kélé yìí wọ́n tó dé kó tó wá níran dandan wọlé lẹ́yìn. Ẹ stop it.
This rubbish must stop. Ìwọ náà stop rubbish nínú ayé.